Níbi tí Wàsíù ti ń jí fóònù ní ọwọ́ Àmọ̀tẹ́kùn ti tẹ̀ ẹ́. Ọwọ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò Àmọ̀tẹ́kùn tẹ Rafiu Wàsíù lórí ẹ̀sùn olè jíjà ní ọjọ́ 3 oṣù kẹsàn-án ọdún 2023 ní nǹkan bíi aago 5:30. Ọmọ 40 ọdún ni Wàsíù yìí, ọjọ́ sì ti pẹ́ tí àwọn Àmọ̀tẹ́kùn ti ń ṣọ́ kó tó di pé ọwọ́ tẹ̀ lọ́jọ́ náà. Gẹ́gẹ́ bí alákòóso àjọ náà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ajagunfẹ̀yìntì Bashir Adéwìnbí ṣe lálàyé, àwọn olùgbé agbègbè Òkè Baálẹ̀ ní ìlú Òṣogbo ni wọ́n ké gbàjarè lọ sí ọ́fíìsì wọn pé gbogbo ìgbà ni olè máa ń yọ wọ́n lẹ́nu. Ìdí nìyí tí ikọ̀ Àmọ̀tẹ́kùn fi bẹ̀rẹ̀ sí ń pòyì agbègbè náà títí tọ́wọ́ fi tẹ Wàsíù nídàájí ọjọ́ àná. Adéwìnbí fi kún ọ̀rọ̀ rẹ̀ pé lásìkò ìfọ̀rọ̀wánilẹ́nuwò ni Wàsíù jẹ́wọ́ pé kì í ṣe ìgbà àkọ́kọ́ tóun ti ń jalè nìyẹn. Ó ní olè jíjà ló gbé òun dé ọgbà ẹ̀wọ̀n ní ìlú Iléṣà, tó sì jẹ́ pé nínú oṣù kejìlá ọdún 2022 ni wọ́n tú òun sílẹ̀. Adéwìnbí ṣe lálàyé pé àwọn ti fa Wàsíù lé ọlọ́pàá lọ́wọ́ láti tẹ̀síwájú nínú ìwádìí wọn. Rotimi Orílùwà ló ti ń jábọ̀ ìròyìn láti iléeṣẹ́ Wisdom Yard Television.